والصلاة والسلام على عين رحمة ربانية محمد بن عبد الله وعلى آله وأصحابه صلاة تعرفنا بها. أشهد أنك أنت الله أحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. إياك نعبد وإياك نستعين، إياك نعبد وإياك نستعين، إياك نعبد وإياك نستعين. اهدنا صراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين، آمين. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. ومكروا ومكر الله والله خير الماكرين. ومكروا ومكر الله والله خير الماكرين. ومكروا ومكر الله والله خير الماكرين. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. Akí Ọlọ́run àfi ìfá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ọlọ́run bá kó má ṣe àgbà kíkí wa, kó má ṣe àgbà ìwọ̀n tá a ṣe fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Mo ṣe àlàyé fún wa nípa ọ̀rọ̀ àwọn cases wa tí à ń bá lọ nílùú Ògbómọ̀ṣọ́ lórí ọ̀rọ̀ imam tó pe Ṣọ̀ún àtàwọn olóyè rẹ̀ àti àwọn special committee tí mi ò bá ti tó pè wọ́n ní ẹjọ́ lọ sí court, wípé wọ́n ti sọ di on the 30th March ọdún yìí pẹ̀lú ògo Ọlọ́run. Ìyẹn ni pé a ó ti parí ààwẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run Ọba, kí Ọlọ́run bá kó sọ wá ju ìgbà náà lọ. À ń fi àsìkò yìí fi tó gbogbo àwọn tọ́lọ́run bá ní kán wà lábẹ́ case yìí, à ń fi ń tó wọn létí wípé ìtalára ń bẹ lára tí ń lọ, ìkálára náà sì ń bẹ lára nǹkan tí à ń fà lọ́wọ́, torí pé ọkàn ìlú ò balẹ̀, ọkàn ìlú ò sì fararọ lórí bọ́rọ̀ ẹjọ́ yẹn ti ṣe ń lọ. Bó tilẹ̀ jẹ́ pé Yunusa gangan fúnra ara rẹ̀ ló pe ẹjọ́, ṣùgbọ́n kó tó di pé Yunusa ó pe ẹjọ́, a ti rí wípé àwọn tó jẹ́ bí àwọn baba ìsàlẹ̀ fún ní ọjọ́ tó ti pẹ́ ni wọ́n ti máa ń sọ wípé àwọn ò máa ṣe ẹjọ́ lọ ní for the next 20 years. So àwọn tí wọ́n wí bẹ́ẹ̀, wọ́n mọ nǹkan tí wọ́n gbà lérò. Ó dẹ̀ dàbí ẹni pé they are now playing that same game on us wípé àwọn fẹ́ fi ẹjọ́ yìí di next 20 years. Àwa fẹ́ rọ̀ yín, à ń gba ẹnu àwọn aráàlú fi sọ ọ̀rọ̀ yìí, kì í ṣe ti fẹ́nu. Bí ọ̀rọ̀ ti ṣe rí ló yẹ ká ṣe jọ sọ fúnra wa wípé ẹ̀yin tí Ọlọ́run ní kí ọ̀rọ̀ yìí kó kàn, pàtàkì jùlọ bàbá wa Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, à ń rọ̀ yín láti pé kí ẹ bá wa sọ fún àwọn lọ́ọ̀yà tó bá wà ní in charge case yìí pé kán jẹ́ kí àwọn lọ́ọ̀yà Yunusa, kán jẹ́ kán lọ rí mọ̀ wípé a ò lè fara mọ́ bọ́n ṣe fẹ́ máa ṣe pẹ̀lú case yìí, wípé torí pé ó ti ń tó stage tó fi jẹ́ pé ó yẹ ká jáde ká sọ tí máa ń jòdòdó ọ̀rọ̀ fúnra wa. Torí pé ṣe rí gbogbo nǹkan tí àwọn lọ́ọ̀yà Yunusa tí wọ́n ń ṣe yìí, tí ò bá ní fífaramọ́ àwọn lọ́ọ̀yà títí ọ̀dọ̀ títí yín àtàwọn yòókù, mi ò lérò wípé ó lè rí mú já, ó lè mú un lọ bẹ́ẹ̀. Àwọn gan fúnra ara wọn, wọn ò lè jẹ lọ. Ìtumọ̀ ni wípé nígbà tó yẹ pé àwọn ni wọ́n gbé ẹjọ́, tí wọ́n bá mọ̀ pé àwọn ò tí ì ṣetán ẹjọ́, kí ló mú wọn lọ sí kóòtù sí tán fi lọ rí pé ẹjọ́ tí wọ́n pè? Lópin ìgbà tó jẹ́ pé ó wù wọ́n ni náà fi lọ sí kóòtù, ó sì yẹ kán lè múra rẹ̀ débi pé wọ́n ò tó fi ní àwọn reserve bench nínú àwọn lọ́ọ̀yà wọn, tí ó fi já sí pé tẹ́lẹ̀ yóò bá sí nílé ní ẹlòmíì ò lè sojú rẹ̀ ní ọ̀la. Ṣùgbọ́n in táwọn ń ṣe ó yé wọn. Ọ̀rọ̀ kan jálù mí lọ́wọ́ tí ó jẹ́ pé ibi tí mo gbé ti gbọ́rọ̀, ibi tó gbé ti ní kìmí ni. In tó lè ṣẹlẹ̀ ni àwọn tán sọ ọ̀rọ̀ tọ́lọ́run bá ní wọ́n wà nínú àwọn tán bá ń wo fídíò mi, ẹ̀rí ọkàn yóò máa jẹ́ wọn.
Wọ́n wà ní òde olókùú. Nígbà tán wà níbi òde olókùú, wọ́n lọ gba wájú gbẹ̀yìn jókòó sílé olókùú. Kí ló tún fẹ́ tẹ̀yìn rẹ̀ bọ́? Wọ́n wá ń sọ̀rọ̀ bá àwọn ilé Ayílára, eyín àwọn ọmọlẹ́yìn Yunusa nìyẹn nílé olókùú. Wọ́n wá ń sọ̀rọ̀ bá àwọn ọmọ ilé Ayílára. Nígbà tó ń sọ̀rọ̀ bá àwọn ọmọ ilé Ayílára, wọ́n ní àwọn ti tọwọ́ bọnú ilé Ayílára. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọmọ ilé Ayílára tẹ́yìn rí yẹn, ojú ọ̀sán ni wọ́n mọ̀ jẹ́ Ayílára, bọ̀ tó bá ti di lálẹ́ tán, wọn kì í ṣe Ayílára. Àwọn díẹ̀díẹ̀ tó kù tó yẹ pé àwọn tọwọ́ bọ̀ táwọn ò fún mi tán bá fẹ́ gbà pé elébi ni wọ́n, oníṣẹ́ ni wọ́n. So ọ̀rọ̀ wọn peanut ni. Mo fi Ọlọ́run Ọba mo fi búra fún yín, mi ò fi bà wọ́n jẹ́. Mo fi Ọlọ́run Ọba tó dá mi mo fi búra fún yín, mo fààyè ibi tí mo wà yín mo fi búra fún yín. Inú mọ́sálásí mo wà níbi tẹ́gbẹ́ tí jókòó tí wọ́n ti ń sọ. Ló jẹ́ káwọn ó ṣe táwọn ó ṣe lórí pé gbogbo àwọn lẹ́gbẹ́lẹ́gbẹ́ yòówù tó wà nílùú Ògbómọ̀ṣọ́ pátápátá, kò síbi tí àwọn ń ra àwọn sí táwọn plant ara àwọn síbẹ̀. Kódà ẹgbẹ́ Ògbómọ̀ṣọ́ Muslim Justice Forum tẹ́rí tó ya yun, àwọn làwọn wà lẹ́yìn àwọn tó jẹ́ kó ya. Ọlọ́rọ̀ àwọn ni wọ́n. Àwọn òsì kúkú mọ̀ pé nǹkan kan ti ṣẹlẹ̀ ní Ògbómọ̀ṣọ́ Muslim Justice Forum. Wàláì, kò mì wá, kò dá wa dúró àwọn nǹkan tá à ń ṣe. Even lójú àwọn tó jẹ́ bí àwọn ọ̀tá tó wà láàrin wa, àkọ́kọ́ wò wípé ẹ mọ́ yọ wọ́n, àwọn tó wà yìí alábòsí ni wọ́n, wọ́n ń gbọ́rọ̀ wa kiri, wọ́n ṣe kíní. Àwa wò wọ́n pé tá a bá níwò wọn gẹ́gẹ́ bí messenger ńkọ́, bó ló sì fẹ́ jẹ́, bó ló sì fẹ́ jẹ́? Ẹ jẹ́ ká fi wọ́n lẹ̀. Irú tọ́lọ́run bá máa ń ṣe fálábòsí, Ọlọ́run yóò bá wa ṣe fún wọn. Ẹ̀rí ọkàn lókù tí wọ́n máa jẹ́ wọn. Àwọn ni wọ́n ti bàjẹ́ tó pé wọn ò lè rí tẹnu wọn sọ níbẹ̀. Àwọn gan ti mọ̀ pé àwọn náà tiẹ̀ ti bàjẹ́, wọn ò lè ṣe sàlámù àlékún kan ríyàn mẹ́ta kó dá wọn lóhùn pé wà àlékún sàlámù, torí wọ́n ti rí pé wọ́n kàn ṣe sálámà ní Islam kò sí lára wọn. Àbòsí ti fọ́ wọn lórí, níbi ìbàjẹ́ ni wọ́n ti ń jẹ. So kí ni wọ́n fẹ́ fà jáde ni pé wọ́n wá ń sọ wípé àwọn gẹ́gẹ́ fúnra ara wọn ti mọ̀ pé àwọn ò ní ẹ̀rí kankan táwọn lè fi lè defend ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ṣùgbọ́n àwọn ọjọ́ fa ẹ̀mí ẹjọ́ yìí ni. Ìgbà tó bá dá ibì kan, àwọn tó lẹ́jọ́ yóò sú wọn, wọn ò padà náà, ẹ má bínú, àwọn ti àwọn ọ̀sán kankan mọ́, ẹ lọ rí kìlọ̀ fún kó mọ̀ gbọ́ àwọn mọ́. Àwọn tó sì jẹ́ bí àwọn àgbààgbà wa ní sáìdì ọ̀dọ̀ ọba, àwọn gan náà ti ṣetán láti pé kán ṣe sùúrù wípé gbogbo wọn náà sá ní ìjọ tí wọ́n ń tọ́ wà lábẹ́ wọn, wọ́n sì láwọn mọ́sálásí ní ńláńlá. Àwọn gan ti ń sọ wípé ó ti sú wọn, pé káwọn dojúkọ ti tàwọn, àjẹ́ pé àwọn ò ní tàwọn nígbà tó pé àwọn ní tàwọn bóòlù ọ̀kan sì jẹ́ pé tí wọ́n mọ̀ dà wọ́n láàmú gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí wọ́n jọ ń sọ láàrin ara wọn níbẹ̀ yẹn. So kí ni mo fẹ́ fà jáde ni pé àwọn làwọn ń wí báyẹn, àwọn ọlọ́rọ̀ sọ bẹ́ẹ̀. Ní tí mo fẹ́ kẹ́ ká lọ mọ̀ ni àwọn làwọn ń sọ nǹkan tí wọ́n ń sọ kiri. Àwọn tó ní ọ̀rọ̀ wọn sọ bẹ́ẹ̀ torí pé kí ni iṣẹ́ ìlú ni gbogbo wọn ń ṣe. Wọn ò bá ní ìjọ kó tó 200,000 tí Ògbómọ̀ṣọ́ yìí lọ́lọ́run mọ̀ọ́mọ̀ ló fi wọ́n ṣe aṣíwájú fún ìtò Ògbómọ̀ṣọ́. Ó sì di dandan kí gbogbo wa tá a bá jẹ́ mùsùlùmí lábẹ́ wọn ká tẹ̀lé àwọn àṣẹ wọn lórí ìrìn àjò tí a bá fẹ́ rìn. Gẹ́gẹ́ bí nǹkan tẹ́ tá a máa tẹnumọ́ ní gbogbo ìgbà, ìpìlẹ̀ Islam òdodo ni, àárín rẹ̀ òdodo ni, ìparí rẹ̀ òdodo náà ni ó là wá já. Bọ̀ kí ló ń jẹ́ kó mọ rí bó ṣe rí? Torí pé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tí wọ́n ní àáfàá làwọn tàbí tí wọ́n ní mùsùlùmí làwọn, tí wọ́n láwọn gba ẹ̀sìn Islam gbọ́, àwọn òfin àti àwọn ìdájọ́ tó rọ̀ mọ́ nǹkan tí máa ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Islam kò ṣiṣẹ́ létí wọn. Àwọn gan náà ṣiṣẹ́ láti pé àwọn fẹ́ lò láti pé kó ṣiṣẹ́ ní ara àwọn tàbí kó ṣiṣẹ́ létí wọn. Tí kì í bá ṣe bẹ́ẹ̀, ẹ̀yin gbogbo ara àgbáyé pátápátá ni mo ń bi yín léèrè, kí ni nǹkan tó ṣòro láti mọ̀ pé lágbájá yìí ọmọ lágbájá ni, àbí ta ni bàbá rẹ̀?
Ta ló tan mọ́ bàbá rẹ̀? Ojoojúmọ́ ni ó mọ̀ mú ìtàn oríṣiríṣi wá. Àwọn ibi tó mú ìtàn wá yìí tó yẹ kẹ́ lórí attach ara wa, ká lórí attach wọn mọ́ra àwọn tó mú tàn wá lára wọn. Kí ni nǹkan tí àwọn ará Ìpòrò Aké rí lára rẹ̀ tó bá lóhùn kí ń sọmọ Ìpòrò Aké tán fi fòun jẹ ìmáàmù? Kí ni nǹkan táwọn ará Ìpòrò Aké rí lára rẹ̀? Ta ni wọ́n mọ̀ mọ́? Ilẹ̀ Yorùbá ò kì í ṣe ibi tó kẹ́jẹ́ kí wọ́n kàn mọ́ gbé aṣíwájú kankan gbé léèyàn lórí lásán. Ibi tẹ́gbẹ́ ti mọ̀ pé bàbá ńlá irọ́ inú ọmọkùnrin yìí ń pa nìyẹn. Àwọn tí Ọlọ́run ní kó mú aṣọ tó fi dí gàgà tó fi bò wọ́n lójú, à ń bẹ Ọlọ́run Ọba nínú agbára rẹ̀, nínú àìníkù rẹ̀, kó dákun kó bá wa ṣí gàgà aṣọ tó fi bò wọ́n lójú. Ní tí kìí bá ṣe pé ká mọ́ sọ pé kó bá wa ṣí gàgà tó wà lójú wọn. Nígbà tí wọ́n dẹ ẹ̀yìn kan síta, torí pé aṣíwájú yín ti sọ pé ẹ máa pààyàn, ẹ máa pààyàn, ẹ máa lù wọ́n lọ ni. Bẹ nínú wútúbà rẹ̀ kan tí ń sọ pé àwọn ti bá àwọn èèyàn sọ̀rọ̀, torí náà ẹ má make comment, ẹ má like, ẹ má share, which means pé àwọn nǹkan tí wọ́n ń ṣe lórí social media wọ́n jẹ́ mọ̀ sí rẹ̀. Ó yẹ tó sọ pé ẹ má bẹ́ẹ̀ nìkan kan já o, àti pẹ̀tù fúnra wa, ẹ mọ̀ sọ pé ń bá yẹn jà. Ẹ jẹ́ kémi pẹ̀lú yín ká jọ wípé a gbọ́ àgbà pé bẹ́ẹ̀ ni àwọn tán tó wọ́n ń pàdé àwọn èèyàn ní títì nǹkan tí wọ́n ń sọ dìjà lójoojúmọ́, ní pé bọ́ bá lè dogun kó dogun, kó bá lè dìjà ìjà kó dìjà. Àwọn tó sì ń dáràn bọ̀ wọ́n lọ́rùn nílùú Ògbómọ̀ṣọ́ yìí, àwọn gangan fúnra ara wọn ò kí ń sọmọ Ògbómọ̀ṣọ́. Ọ̀nà jíjìn ni wọ́n wà náà ti ń tafa ọ̀rọ̀. Ọ̀rọ̀ tí wọ́n sì ń tafa yìí, bọ́n sì ń tafa ọ̀rọ̀ tó yìí, kì í ṣe nǹkan míì ní cause bí kò ṣe pé láàrin àwa tá a jọ jọmọ ìyá kan náà, bàbá kan náà l'Ógbómọ̀ṣọ́ ìlú fọ́. Irú ọ̀rọ̀ tẹ́lẹ̀ tí mo sọ síwájú ẹ̀ wípé wọ́n wà níbi ìnáwó kan, ẹbí ilé olókùú ni náà jókòó sí. Bọ̀bọ́n ṣe jẹ́ pé ilé olókùú náà ni àwọn ọmọ ìyá kan náà, bàbá kan náà, wọ́n jọ jókòó papọ̀ wípé wọ́n jọ ń sòkú. Àwọn Yunusa dé, wọ́n kó tí wọ́n mọ́ra. Àwọn tí wọ́n tẹ̀lé Yunusa náà, wọ́n dá jókòó lọ́tọ̀, ló jẹ́ pé àwọn ọmọ ìyá kan náà, bàbá kan náà ni wọ́n. Àwọn tẹ̀sí tẹ́rí tó ń kú lọ dandandan, ibi làwọn ọmọ kú sí tí máwọn àgbàlagbà. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ló ti ṣiṣẹ́ ìjọba lọ sùn sùn, tó yẹ pé retirement wọn tán bá kó gbogbo ìjọ pátápátá ní ìsìn kò tó nǹkan tí Yunusa ń kọ́ ní mọ́sálásí. Ìbànújẹ́ wo ló tó yùn? Ọmọ dá wàhálà alẹ́ nílùú, ẹ wá kún lọ́wọ́ lórí wàhálà. Owó tí wọ́n fi owó tí ń pa níbi wàhálà tó dálẹ̀, ó wá fi ń ṣe nǹkan, wọ́n fi ń ṣe nǹkan ìbànújẹ́ ọkàn fún yín lọ́jọ́ iwájú. Kódà tí kò bá ba ẹ̀yin nínú jẹ́, tó yẹ pé àwọn tó já wọn ọmọ yín yóò padà máa jẹ́ nǹkan ìbànújẹ́ lọ́kàn wọn pé bàbá, kí ní sì ń ṣẹlẹ̀ nígbà báyìí? Iṣẹ́ kí lárákùnrin yìí ṣe tó fi kó gbogbo nǹkan tó kó jọ yìí jọ? Bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ nínú yín bẹ́ẹ̀, ẹ̀yin tẹ́ ẹ mọ̀fin ní, tó yẹ pé lábẹ́ òfin náà lẹ́tì máa fi track èèyàn, lẹ́tì máa sọ pé lágbájá, ìwà tó wù yí ọ̀dà, ìwà tó wù yí ọ̀dà. Níbo ló ti rówó tí ń fi ń kọ́ mọ́sálásí tí ń kọ́ kiri? Níbo ló ti rí owó tó fi ń kọ́ irú mọ́sálásí yẹn? Ẹ tó mọ̀ wo bẹ́ẹ̀ ni pé bóyá mò ń bínú rẹ̀ ni. Lórí kíni? Lórí kíni? Nǹkan tí ó tàn. Àwọn tó ṣe tó jù bẹ́ẹ̀ lọ, àwọn dàmọ́. Àríṣekọ́lá, kí ni ò ṣe tán, kí ni ò ṣe tó? Ó ṣe títí tí kó tó dáwọn ẹgbẹ́ oríṣiríṣi ilẹ̀ tó yẹ pé wọ́n rẹ̀ sáré, wọ́n ṣe gbogbo ẹ̀rọ ló ṣe gbogbo rẹ̀. Níbo ló padà já sí? Ó lọ, kò mú nǹkan kan lọ. Kódà ọ̀pọ̀ nínú àwọn nǹkan rẹ̀ tó filẹ̀ ní ìsìn, ilé eruku ti bò mọ́lẹ̀ tí kò sẹ́yìn tó dára rẹ̀. Ká tó wá pé kí ni Yunusa ní tí yóò ṣe torí pé èèyàn wọn fi ń bèrè. But n tá à ń sọ fún yín pé oúnjẹ níbi ìbàjẹ́ ni ìbàjẹ́ ló ń ṣe káàkiri, níbi ìbàjẹ́ yẹn ní tó ń kórí jọ. Àmọ́ kí nìkan táwa mọ̀ tá a sọ ni pé àwọn sọ pé kẹ́ kó lára rẹ̀ o, a ò sì lè sọ pé kí Ọlọ́run bá kó pa yín sí ara rẹ̀ bẹ́ẹ̀, kí Ọlọ́run bá kó wọlá bó ṣe jó òun, òun lọ́mọ bí ó sì yọ yín kúrò nínú ìgbèkùn tí ẹ wọ̀. But kí nìkan tí mo fẹ́ kẹ́ lọ́mọ ni pé kò sẹ́ni tó kó sí sáàgó Yunusa tí yóò jáde láyọ̀ àtàlàáfíà, àfi tọ́lọ́run bá ṣe tán tó bá ti ní lò lókù. Torí gbogbo ẹni tó bá ti fara nù ún, ẹ tún lọ rí béèrè wò, kò sí kankan nínú àwọn tó dá nǹkan pọ̀ pẹ̀lú rẹ̀ tí wọn ò ti ní problems káàkiri níyìí ni àbí lọ́hùn ni. Kò sọ̀rọ̀ tí wọ́n sọ láyé yìí tó yẹ pé kò ní fẹnu kọ. Tá a bá tiẹ̀ ní ẹ jẹ́ ká play the brother mi kan tá lọ rí kí wọ́n fún birthday, kọ́lọ́n bá kó ní ká ṣe ọ̀pọ̀ rẹ̀ láyé. À ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ìlú, ó fẹ́ mọ dàbí ìbínú náà. Kí ni nǹkan tẹ́ ń sọ nínú nù? Let's play a devil advocate. Nǹkan yìí kò wù wá kó rí bó ti ṣe rí, Àmọ́ jẹ́ ká máa sọ̀rọ̀ ní sọ̀rọ̀ in tí ó wù wá yẹn, ẹni nǹkan tí ń ṣẹlẹ̀ lọ́wọ́, báwo la ṣe lè yanjú rẹ̀? That's playing a devil advocate, pé tẹ bá lérò pé báyìí lẹ wà lójú ọ̀nà, òkè tó bá pẹ́ bá sí lọ́nà, báwo lẹ ṣe lè ṣe tẹ́ fi lè bọ́, tẹ́ fi pera yẹn sórí track? Irú rẹ̀ ló yẹ káwọn lè ṣe damage control. Tán bá láwọn fẹ́ ṣe báyìí, wọ́n tún padà fi dá wàhálà síra wọn lọ́rùn ni, torí wọ́n ò mú irọ́ jáde. Gbogbo irọ́ tó sì fẹ́ mú jáde yìí ló ti wà látara, ló wà lára wọn. Ẹ̀rí ó máa jáde látara nǹkan tí wọ́n ṣe pé àwọn ẹ̀rí nǹkan tán ṣe ni, ẹ̀rí nǹkan tán ṣe ni, ẹ̀rí nǹkan tán ṣe ni. Tán bá ti wá mú jáde tán, ẹ wá mọ̀ sọ pé irú kí leléyìí, ẹ̀yin ò kí ń gbàgbé nǹkan ni. Nǹkan mélòó lẹ fẹ́ ká mọ́ gbàgbé tó lè jẹ́ pé nǹkan tí ń ba ìlú jẹ́ ni, nǹkan tí ń bà ìlú jẹ́ ni? Èmi wá fẹ́ rọ̀ wá ní pé gbogbo àwọn tó ní ọwọ́ níbi case yìí, ẹ jáde sí ọ̀rọ̀ yìí, ẹ jáde sí ọ̀rọ̀ yìí. Ẹ̀yin lọ́yà, à ń bẹ̀ yín lórúkọ Ọlọ́run Ọba, ẹ sọ fún àwọn lọ́yà wọn, anytime tọ́lọ́run bá tún ní kí ìjókòó kó tún wáyé ní court, ẹ jẹ́ kán mọ̀ wípé enough is enough. Ẹ dúró kó dìgbà báyìí, ẹ dúró ká mọ̀ ṣe kíní báyìí, káyà máa mú àwọn reserve lọ́yà wọn dání. Torí pé kíni, à ń sì ń bẹ ẹni tí ń ṣe chief judge, justice fún case yìí, ẹ dákun, ẹ bá wa accelerate, ẹ bá wa gbé ẹjọ́, ẹ bá wa gbé rìn kírin rẹ̀ kó yá ní kíákíá. Ẹ bá wa gbé rìn kírin rẹ̀ kó yá ní kíákíá, kí gbogbo wa ká fi wá wò pé ṣé Yunusa ló ní mọ́sálásí ni, ṣé láàfin náà ti fi Yunusa jẹ, àbí láàfin kọ́ wọ́n ti fi jẹ? As simple as ABC. Tí kìí bá ṣe pé ńgbà táyé ti dáyé ojú fọ́ tá ń pè ní ọ̀làjú yìí, kí la fà lọ lórí ọ̀rọ̀ Yunusa tàbí débi tá a bá dé yìí? Kí ló dé? Àwọn ọmọ ilé náà náà sọ fún pé máa ṣe lọ, gbogbo tó ń ṣe yìí, kò sí nǹkan tó lè ṣẹlẹ̀ lórí rẹ̀. Iná ló jẹ́ kóun náà kó máa ní ẹ̀rí àti agbára àti lè máa bú olórí ìlú. Mo sì tún tẹnu mọ́, torí tí máa ń dorí ní mọ́ pọ̀ nínú ọ̀rọ̀ ẹni. À ń bẹ ẹ̀yin tẹ́ jẹ́ ọmọ ọba pátápátá, bí sì ń tẹnu mọ́, ẹ gbìyànjú ẹ sùdùdù sójú kan náà, ẹ gbìyànjú kẹjọ tọ̀ sójú kan náà kò hó. Ẹ jẹ́ kó ẹ fohùn yín ṣọ̀kan. Àwọn ẹ̀tọ́ tó jẹ́ ẹ̀tọ́ tìlú bàbá yín, àbá ẹ̀tọ́ tó jẹ́ ti bàbá yín, ìjọmọ̀ ìlú, ẹ dìde sọ̀rọ̀ yìí. Tẹ bá dìde sọ̀rọ̀ yìí, àwọn tí èso ọmọ ọba, àwọn náà kún yín lọ́wọ́. A jẹ́ pé kí ni, àtẹ̀lé ìlànà ẹ̀kọ́ tí wọ́n kọ́ wa nílànà tẹ̀sìn Islam nìyẹn. Mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run Ọba, ẹ jẹ́ kí a pawọ́pọ̀ pẹ̀lú àwọn tá bá lè ṣe nǹkan láti wí pé kí ọ̀rọ̀ Yunusa kó lè bá kẹsẹ̀ jáde níbi bá a ti ṣe fẹ́ kó rí. Torí pé kí ni, ó ń jẹ́ nǹkan ìbànújẹ́ fún yàn láti pé interpretation kìíní yìí, even at primary level, ó jẹ́ nǹkan tó dójú tì yàn wípé lágbájá, ta ni bàbá rẹ̀? We are not asking more than that. A ò béèrè jù bẹ́ẹ̀ lọ pé ta ni bàbá Yunusa, tó fi wá rí pé the same Yunusa yìí ni gbogbo àwọn èèyàn rẹ̀ wọ́n wá pàdé lágbájá, olórí burúkú ní ẹ. Tẹ́ bá dé bí, tẹ́ bá dé social media, gbogbo social media ni wọ́n ti gbà lọ. Now, this is the very big question tí mò ń béèrè lọ́wọ́ àwọn tí wọ́n ti Yunusa lẹ́yìn tó fi ń kọ́ ilé ìwé tó ń kọ́ yẹn. Tí èyí bá ṣe pé nǹkan kan míì bá wà ńbẹ̀, tí ò bá lọ́wọ́ nǹkan míì nínú, kí ló dé tí ò fi lè yọ̀ǹda mọ́sálásí nǹkan padà sí mọ́sálásí tuntun tó ń kọ́? Kan wá sọ fáwọn ará Ògbómọ̀ṣọ́ pé ọ̀ bí yín ojú tì yín o, ibi tẹ́ kúkú fún wa kò sí AC, mọ́sálásí ta ẹsẹ̀ kọ́ fún Yunusa ní ibi Ìlọ́wà kíní kankan kan, kó wá kó gbogbo àwọn èrò yìí kó ló lérò, ó sì láwọn olólùfẹ́, kó wá kó wọn lọ síbẹ̀ yẹn kan lọ. Kí ni nǹkan tẹ́ ń fi Ògbómọ̀ṣọ́ rọ? Nǹkan tẹ́ ń fi Ògbómọ̀ṣọ́ rọ, ẹ sọ fáyé káyé ọba wa gbọ́ pé nǹkan tẹ́ ń fi Ògbómọ̀ṣọ́ rọ ní, nǹkan tẹ́ ń fi mọ́sálásí rọ nìyí. Tètè kì í bá ṣe pé bóyá ẹ ní nǹkan kan ṣe àlákà kan pẹ̀lú ọ̀rọ̀ mọ́sálásí, kí ló lè débẹ̀? Àwọn ní nǹkan fẹ́ lo nǹkan wọn, ẹ tẹ́ bá fẹ́ lárùn bẹ́kún ni wọ́n ní bílẹ̀ yóò wọ̀, wọ́n á gbalẹ̀ míì tuntun lọ. Ojú sánmọ̀ ń tú dúdú, Gbogbo ilẹ̀ ní yíwá ráìwá yìí, wọ́n sọ pé ó wá dàbí nípa yọ parẹ́ láyé òkùnkùn ní parẹ́. Gbogbo wa láwọ́ gbalẹ̀ ní ìtuntun lọ. Àwọn èèyàn tá a wà ń bẹ láwọ́ pa ìwà wa dà. Yóò bọ́ lọ síbòmí, yóò sì lọ rí pàwọ́ rẹ̀ dà síbẹ̀, yóò wá lọ rí mọ́ ṣe wáàsí tó tutù. Àwọn yóò wá wọn sọ pé wá dúró nǹkan tẹ́ sọnù, àbẹ́ẹ̀rí nǹkan tẹ́ sọnù, irú àfa báyìí wà lọ́dọ̀ yín, lè wá fún lọ́wọ́ báyìí, lè wá fi mú. Èmi rọ̀ wá ni wípé gbogbo ìṣe tá a bá lè ṣe láti pé tí ń jódodo, láti pé ká fi fẹsẹ̀ rẹ̀ múlẹ̀, ẹ jẹ́ ká gbìyànjú rẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé ẹ bọ́ sínú ẹgbẹ́ báyìí lọ tú wọn, ẹ bọ́ nínú ẹgbẹ́ báyìí lọ tú wọn, ẹnu ara yín lè fi ń sọ. Irú nǹkan tọ́lọ́run bá máa ń san fún àwọn tó bá wúrú wà bẹ́ẹ̀, Ọlọ́run bá yóò san fún yín. Àwọn a ò ní gbà, ò ní gbà nínú àwọn bloggers náà tán pé tán bá ti sọ níbí, wọ́n tún lọ sẹ́yìn, wọ́n tún lọ gbà níbí, gbà níbí. Ẹ̀yin nu Ọlọ́run nu. The ethic of the profession is honesty. Láti pé kéèyàn jẹ́ olódodo, àtogun ogun ní o, àlàáfíà ara ní o, nínú ìgbádùn ní o, gbogbo tí èèyàn bá fẹ́ ṣe láyé, kó máa fòdodo ṣe. Tí èèyàn bá ti fi lè fòdodo ṣe, pẹ̀lú ògo Ọlọ́run, nǹkan tí ó padà jẹ́ nǹkan ìbànújẹ́ fún ènìyàn lọ́jọ́ iwájú ni. Nídìí èyí, ẹ jẹ́ kí á wá nǹkan sí sọ̀rọ̀ case tó wà ní Ògbómọ̀ṣọ́ tá ń fà lọ́wọ́, tá ń fà lọ́wọ́, ká lè bá tètè ríbi yanjú nǹkan tó wà nílẹ̀. Bóyá á fi ríbi tákù case Kábísanra náà tó ń gbé kálẹ̀ káàkiri, tí gbogbo àwọn tọ́rọ̀ bá kàn, tọ́lọ́run bá ní kó tó kàn mí náà gẹ́gẹ́ bá a bá ṣe wí, bá ṣe ń polówó ọjà rẹ̀. Mi ò kí ń gbé fọ́tò síwájú fídíò mi, ṣùgbọ́n títàsìkò yìí, màá bẹ̀ wá, màá rọ̀ wá. Ẹ dákun tó Ọlọ́run, ẹ má bínú. Ẹ ó rí fọ́tò bí tí mò ń gbé ti ń sunkún sí ẹran lọ́rùn nígbà tí fídíò yìí tó bá parí. Ẹ rí fídíò, fọ́tò fídíò tó ṣe tán gbé bàbá mi síwájú rẹ̀. Ẹ ó rí arákùnrin tó tún rán tó ní mo fẹ́ pa Kábísanra, mo ti kó bọn, mo ti ṣe nǹkan kan, mo ti kó wọ̀lú. Ẹ ó rí fọ́tò rẹ̀. Ẹ ó sì tún rí fọ́tò kan tó ṣó ọ̀rọ̀ sísọ. Ìyẹn fi ń hàn ní wípé nínú ọ̀rọ̀ tí níbi kíní yẹn, ọ̀rọ̀ Kábísanra ni. Èyí tó ṣe kíni, èyí tó sọ wípé àwọn kan náà rán àwọn níṣẹ́ táwọn ń ṣe, kì í ṣẹlòmíì, ohun ara rẹ̀ pẹ̀lú àwọn tó ń bá sọ̀rọ̀ wípé ẹ̀yìn tẹ́ bá wí bó ti ṣe wí nǹkan, àwọn táwọn rán àwọn nǹkan, ó dárúkọ níbẹ̀ léyìí tí mi ò ní dákọ. Tọ́rọ̀ bá kan rí ọ̀rọ̀ tó bá mú ọ̀rọ̀ dọ́dọ̀ mi, èmi kí mo gbé àwọn tó ń lọ sí kóòtù, ọ̀rọ̀ rẹ̀ ni ó mú tó fi jẹ́ pé àwọn tó sọ̀rọ̀ lé lórí tó ń fi wọ́ wọn lọ sí kóòtù. Gbogbo ọjọ́ yòówù tọ́lọ́run bá sọ pé bá fẹ́ mú ìwé wá bá mi, phone number mi wà lórí fídíò yìí. Whosoever is the person tó pè mí, but mo fẹ́ kẹ́ lọ́mọ pé gbogbo ẹni tí bá ń pè mí, fóònù mi ti wà ní automatic record. Tí mo bá rí wípé ọ̀rọ̀ rẹ̀ ọjọ́ mọ́ tí mo lè record, tí mo lè lò, máa delete ẹ̀. But tó wáyé pé mo bá fẹ́ lò láti protect ara mi, láti fi use against you, màá tún wá mú kúrò níbẹ̀, màá tún wá lọ fi pamọ́ sí ibòmíì, torí ìjọ́ tọ́lọ́run bá pé kí ọjọ́ ọ̀rọ̀ rẹ̀ kó wáyé. Wọ́n á rọ̀ wá, ẹ lè wo phone number mi kẹ́ fi pè mí pé bo ni mo wà, láti pé kẹ́ mú ìwé kóòtù yẹn, kẹ́ mú wá bá mi. Yóò sì dùn mọ́ mi púpọ̀ jù lórí rẹ̀. Ṣùgbọ́n tẹ bá lérò pé ẹ fẹ́ wá fi dẹ́rù bà mí, ẹ̀yin bá ṣe pé mi ò ṣe tàbí ẹ fẹ́ fi dẹ́rù bà lú ìlú ọ̀wá sọ wípé ẹ má bínú, àwọn gbẹ́sẹ̀ kúrò lórí ẹjọ́ táwọn ń ṣe, kankan náà làwọn kò lè jẹ́ lọ o, kò sì lè wáyé bẹ́ẹ̀, torí ọ̀nà tó gbà wá iná ni ó sì tún gbà lọ. Torí pé kí ni, ẹrù ẹlẹ́rù ní Yunusa nílùú Ògbómọ̀ṣọ́. Pẹ̀lú ògo Ọlọ́run, àwọn tó lẹ́rù wọ́n padà gbé ẹrù wọn lọ síbi tó wù wọ́n tó fẹ́ gbé sí. Kí Ọlọ́run bá kọ́wọ́ la bí ṣe ń jẹ́ òun, kò fi wá láyà balẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́. Iṣẹ́ ìṣe ẹnìkọ̀ọ̀kan wa, kọ́lọ́run bá kó bá wa fi oore àti àlùbáríkà sí, kọ́lọ́run má bà nǹkan ẹnìkankan wa nínú wa kó má bàjẹ́. Wassalamu alaikum warahmatullahi ta'ala wabarakatuh.